Kò sí ìgbà kankan tàbí ọjọ́ kankan téèyàn bá rántí ikú tó pa tọkọtaya Fátìnóyè tínú rẹ̀ ò ní bàjẹ́. Kò sí ìgbà kankan téèyàn bá rántí tí omijé ò ní fẹ́ẹ̀ máa bọ́ lójú èèyàn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń béèrè wípé ibo gan lọ̀rọ̀ àwọn tó ṣekú pa tọkọtaya Fátìnóyè, pé bo lọ̀rọ̀ dé dúró. Update gan ni mo mú wá o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nílé ẹjọ́ àkọ́kọ́, magistrate tí wọ́n kọ́kọ́ gbé àwọn ọ̀daràn tó ṣekú pa tọkọtaya Fátìnóyè lọ, ẹ rí i pé adájọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ jẹ́ rán yín létí, wọ́n ní pé kí wọ́n sì lọ tọ́jú gbogbo àwọn afurasí yẹn, kí wọ́n lọ tọ́jú wọn sẹ́wọ̀n fún oṣù 2, fún 60 days àkọ́kọ́. Ṣùgbọ́n 60 days àkọ́kọ́ ti kọjá, ó ti pé, ó sì ti kọjá. Kí wá ló wá ṣẹlẹ̀ nílé ẹjọ́ èyí tí wọ́n lọ lọ́sẹ̀ tó kọjá yìí? Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Gẹ́gẹ́ bá a ti mọ̀, àwọn ọ̀daràn tó ṣekú pa tọkọtaya Fátìnóyè, ẹni tó jẹ́ dráìvà àwọn gangan ní Lékan Adékànbí, Ahmed Ọ̀dẹ́tọ́lá àti Waheed Adéníjì ni wọ́n jọ kóra wọn jọ pọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ láabi láyàájọ́ ọjọ́ ọdún tuntun. Ẹ má gbàgbé, Lékan sọ àwọn ọ̀rọ̀ kan wípé ó sàún gbogbo àwọn ọ̀rọ̀ burúkú ọ̀njọ́. Ṣùgbọ́n nílé ẹjọ́ èyí tó wáyé nígbà tí wọ́n kó wọn lé ẹjọ́ pé ó ti pé oṣù 2 tí ilé ẹjọ́ dá pé àkókò wọn ti tó pé kí wọ́n kó wọn wá láti wá mọ bí inú odó tí wọ́n ó dọ̀rùn lásì lórí ọ̀rọ̀ àwọn ọ̀daràn àwọn náà lẹ́ ń wò tí wọ́n ń lọ yìí. Lékan Adékànbí, Ahmed Ọdẹ́tọ́lá, Waheed Adéníjì, gbogbo wọn ló wà nílé ẹjọ́ tí wọ́n kó wá. Bákan náà, ìyá tó bí ń bẹ nílé ẹjọ́ àtìyàwó rẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ láabi. Ẹ má gbàgbé ipa tíyàwó kó, mo mọ̀ pé gbogbo ẹ̀ lẹ́ rántí. Bákan náà, àwọn èèyàn méjì tí wọ́n ra mọ́tò ayọ́kẹ́lẹ́ wọn Hyundai, ṣé ẹ gbàgbé, gbogbo wọn náà ni wọ́n kó wálé ẹjọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n délé ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Àwọn nǹkan kan ṣẹlẹ̀, ṣùgbọ́n kí ló ń tó ṣẹlẹ̀? Ìgbà tí ìgbẹ́jọ́ tó bẹ̀rẹ̀ tí wọ́n kó àwọn ọ̀daràn wọ̀nyí tí wọ́n kó wọn wọlé, adájọ́ ìyẹn magistrate Mrs. E.A. Ìdòwú ó pè wọ́n pé ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ẹjọ́. Ẹni tó jẹ́ lọ́ọ̀yà fún àwọn tó ra mọ́tò alàgbà Fátìnóyè tí wọ́n lọ gé kútukùtu, ìyẹn wà nílé ẹjọ́. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ agbẹjọ́rò ìjọba pé kẹjọ́ ó lè tẹ̀síwájú, magistrate E.A. Ìdòwú, ìyẹn chief magistrate, ló bá pè wọ́n pé ókè, ẹ̀yin agbẹjọ́rò ìjọba, ẹ̀yin dà, ẹ já bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n ṣe ni láàánú, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó rí bákan bákan pé àwọn agbẹjọ́rò ọ̀hún wọn ò sí nílé ẹjọ́. Ṣùgbọ́n gbà tí wọn ò sí nílé ẹjọ́, ẹjọ́ gbọ́dọ̀ tẹ̀síwájú. Báwo wá náà ṣe fẹ́ ṣe tẹ́jọ́ ṣe máa tẹ̀síwájú? Òní chief magistrate ló fi wá wò wípé ókè, n tá a máa ṣe náà ni wípé kí wọ́n sì dá àwọn àfúrásì yìí, ìyáálé kan lẹ̀ ń wò àti ìyàwó àti gbogbo àwọn tí wọ́n jọ ra mọ́tò, gbogbo wọn lẹ̀ ń wò yìí, wípé kí wọ́n dá wọn padà sọ́gbà ẹ̀wọ̀n ibi tí wọ́n kó wọn sí. Ṣùgbọ́n kí wọ́n tó dá wọn padà, oríṣiríṣi gbogbo àwọn èèyàn tí wọ́n wálé ẹjọ́ lójú wọn korò, pàápàá jùlọ àwọn tó kàn tiẹ̀ jẹ́ ẹbí ìyáálé kan. Wọ́n ní ìyáálé kan ti dàgbà, wípé ó yẹ kí inú wọn bàjẹ́, àwọn ẹbí wọn bàjẹ́ nígbà tó rí i pé àwọn agbẹjọ́rò ìjọba pé wọn ò sí nílé ẹjọ́. Ìgbà táwọn agbẹjọ́rò ìjọba tí wọ́n lẹ́jọ́ tí wọn ò dẹ̀ ti sí nílé ẹjọ́, kò sí nǹkan kan tádájọ́ lè ṣe. Ìyẹn gan ló ṣe wá mú adájọ́ tó fi wá wò ó pé ókè, ìgbẹ́jọ́ yìí a máa sún síwájú ni. Ọjọ́ wo gangan wá ni wọ́n wá sún ìgbẹ́jọ́ sí? Wọ́n sún ìgbẹ́jọ́ wọn, wọ́n sún sí ọjọ́ kẹfà. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kẹfà Oṣù kẹfà nínú ọdún tá a wà yìí òun náà nígbẹ́jọ́ yẹn yóò wáyé. Ọjọ́ kẹfà, ẹ má bínú, oṣù karùn-ún òun náà nígbẹ́jọ́ yóò ṣe kíni, wọ́n ó tún kó wọn wá sílé ẹjọ́. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, mo lè rán yín létí, kò sí èèwọ̀ ńbẹ̀. Tọkọtaya Fátìnóyè ni wọ́n jẹ́ òṣìṣẹ́. Alàgbà Fátìnóyè gángan jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní Central Bank tó wà nílùú Abẹ́òkúta, nígbà tí ìyàwó wọn jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní University of Agricultural tó wà ní ìlú Abẹ́òkúta. Kí ló ṣẹlẹ̀? Fẹ́yìn tẹ́ ẹ bá wò ń gbà àkọ́kọ́, dráìvà wọn ló gbìmọ̀ papọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, Ahmed Ọdẹ́tọ́lá, ìyẹn Lẹ́kan Adékànbí ni dráìvà, Ahmed Ọdẹ́tọ́lá àti Waheed ni wọ́n jọ gbìmọ̀ pọ̀ wípé àwọn fẹ́ gbowó lọ́wọ́ alàgbà Fátìnóyè láyàájọ́ ọjọ́ ọdún, ọjọ́ kìíní oṣù kìíní ni. Gbàrà tí àwọn bàbá yẹn tí wọ́n ti àìsùn ọdún tuntun tí wọ́n lọ dé, àdúrà àìsùn ọdún tí wọ́n lọ dé, àsáwọn Lẹ́kan ti lọ gọ sínú ilé táwọn ò sì mọ̀. Wọ́n dénú ilé, àwọn wọnú ilé, wọ́n yọ̀bọ̀n sí wọn, wọ́n yọ gbogbo ẹ̀ sí wọn, wọ́n fún wọn lówó, kò tẹ́ wọn lọ́rùn, tó fi wá di wípé alàgbà Fátìnóyè àti ìyàwó mọ̀ wípé dráìvà àwọn, nígbà tí wọ́n fẹ́ transfer owó sàkáǹtì wọn, dráìvà àwọn ó wà nú àwọn tó wá fẹ́ pa wọn. Ẹ má gbàgbé, ìpakúpa ni wọ́n pa tọkọtaya yìí. Gbogbo ojú ayé ló sì wà lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí wípé kí ló fẹ́ jẹ́ àbájáde. Àwọn èèyàn fẹ́ mọ tó fẹ́ jẹ́ àbájáde. Àwọn èèyàn fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ mọ tí ó jẹ́ àbájáde ẹjọ́ yìí. Torí tẹ́ ẹ bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ jọjọ. Kéèyàn ó dájú ẹni tó ń fún ẹ lóúnjẹ. Kì í wá sáwọn méjèèjì nìkan náà pa o, wọ́n pa ọmọ wọn o, ọ̀rẹ́ Olúwa, ṣé ẹ gbàgbé ọmọ ọ̀dọ̀ àtọmọ ọ̀dọ̀ wọn tí wọ́n lọ jù sínú odò Ògùn, ṣé ẹ gbàgbé gbogbo ẹ̀? Ẹjọ́ yẹn òun ni àwọn ọ̀daràn nìyẹn. Update tó ṣẹlẹ̀ nìyẹn o. Àwọn agbẹjọ́rò ìjọba ò sí ilé ẹjọ́, ṣùgbọ́n àwọn wọn kó wọn wá, àwọn ọ̀daràn yẹn, Lékan Adékànbí àtàwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kó wọn wá ilé ẹjọ́. Kódà ìyá ẹ̀, gbogbo wọn àtìyàwó ẹ̀, wọ́n wà nílé ẹjọ́. Ṣùgbọ́n tó wá ní yóò ṣẹlẹ̀ nísìnyí wípé ìgbẹ́jọ́ yẹn ó di ọjọ́ kẹfà oṣù karùn-ún pé ìgbẹ́jọ́ yẹn yóò tẹ̀síwájú. Ṣùgbọ́n èmi fi dá wa lójú níléeṣẹ́ Àràbà tẹlifíṣàn bíi pé gbogbo ọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ bá ṣe ń lọ, bí àwọn ìgbẹ́jọ́ yẹn, update, any update tó bá ṣe ń ṣẹlẹ̀, màá máa fi tó wa létí. Torí mo mọ̀ pé gbogbo ojú gbogbo ayé ló wà lórí ọ̀rọ̀ yìí wípé bó ló fẹ́ já sí, bójú gbogbo ayé ṣe wà lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Ṣé ìgbàgbé ìyẹn náà tó ṣẹlẹ̀, tádájọ́ ti sọ̀rọ̀ pé ìgbẹ́jọ́ ti parí, ìdájọ́ ló kù. Wọ́n dẹ̀ sọ pé in the next a month, ìyẹn ni pósù tá a fẹ́ mú yìí náà fẹ́ gbé ìdájọ́ kalẹ̀. Kí náà ló máa gbẹ̀yìn Lékan Adékànbí? Kí ló fẹ́ gbẹ̀yìn Ahmed Ọdẹ́tọ́lá? Kí ló fẹ́ gbẹ̀yìn ìyá àtìyàwó Waheed Adéníjì àti gbogbo àwọn tán lọ́wọ́, even àwọn tó ra mọ́tò wọn? Kí ló fẹ́ jẹ́ ìgbẹ̀yìn wọn? Mo fi dá wa lójú, bọ́rọ̀ ń bá ṣe ń lọ, á tún mọ́ mu wá fún wa lóòrèkóòrè. A ní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó fọ́, kójú yín ó fọ́ sórí ọ̀rọ̀ yìí. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, mo ṣèlérí àmọ́ mu wá. Ṣùgbọ́n mo lérò, mo dẹ̀ nígbàgbọ́ wípé ìdájọ́ òdodo yóò wáyé lórí ọ̀rọ̀ alàgbà tọkọtaya Fátìnóyè àtọmọ wọn tí wọ́n ṣekú pa. Ẹni tó ṣekú pa wọ́n, even gbogbo ẹ̀rí ti fi hàn wípé torí àwọn gan fúnra wọn ti jẹ́wọ́. Ṣùgbọ́n ẹ mọ̀, kò sáàyè fún jungle justice, wọ́n gbọ́dọ̀ fẹ́ sí òfin tọ̀ ọ́. Ṣùgbọ́n èmi ní lọ́kàn wípé ìdájọ́ òdodo yóò wáyé lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ bá tún ṣe ń lọ, mo ṣèlérí pé á jẹ́ kí a mọ̀ ọmọ bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa comment, ẹ bá wa share ètò yìí fún gbogbo àwọn èèyàn wa, torí gbogbo àwọn ọ̀pọ̀ èèyàn tí wọ́n ti ń béèrè pé ibo lọ̀rọ̀ yẹn dé dúró, tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ ibi tọ́rọ̀ dé dúró nìyí. Ṣùgbọ́n bó bá tún ṣe ń lọ níjọ́ míì, á tún mọ̀ mo wá fẹ̀yìn èèyàn wa. Kò ní jù báyìí lọ lórí update lórí àwọn ọ̀daràn, àwọn ẹni bí ẹ̀dá amòòkùnṣìkà tí wọ́n pa tọkọtaya Fátìnóyè. Bó bá tún ṣe ń lọ lórí ẹ̀, any latest update tó bá tún wá lórí ẹ̀, á jẹ́ mọ́ gbọ́.
Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ máa bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Yóò dáa fún wa o. Lágbára Ọlọ́run, orí wa ò ní gbàbọ̀dé o. Láṣẹ Èdùmàrè. Bó bá tún ṣe ń jẹ́, á jẹ́ kí ẹ mọ̀ gbọ́n pa ẹ̀. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.